Gbankanbi TV.
Ní kíákíá kíá, ní wàràǹṣeṣà, ẹ yá yá, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ká lọ ni o. Ibo là ń lọ? Ìpínlẹ̀ Kánò mà là ń lọ o. Ìpínlẹ̀ Kánò gangan là ń lọ. Ẹ kí la fẹ́ lọ ṣe kó tó di pé ẹ mọ irú ìmúra tẹ́ máa mú? À ń lọ sí ààfin ni o. Ààfin emir, emir wo tiẹ̀ la tún máa lọ ààfin rẹ̀ gan pàápàá. Ẹ jẹ́ yá ká yá gbọ́ròyìn ká lè mọ ibi tá a máa yà sí o. Gbàǹkanbí náà lẹ ṣì wà. Gbàǹkanbí òun ni ìkànnì ìròyìn tẹ́ ẹ ṣì wà, níbi tí ìròyìn tó pójú owó ti ń tó gbogbo ọmọ Yorùbá létí káàkiri àgbáyé o. Ẹ mà ǹlẹ́ o, ẹ kú ìjókòó. Bóyá kẹ́ ẹ wá ń fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí èyí tún kan jẹbẹ o. Ìròyìn náà ó wí pé lórí ọ̀rọ̀ oyè emir ìlú Kánò, wo ohun tí ilé-ẹjọ́ sọ nípa rẹ̀ níbi ìgbẹ́jọ́ tó wáyé ní ìlú Kánò. Lórí ọ̀rọ̀ oyè emir ìlú Kánò, wo ohun tí ilé-ẹjọ́ sọ nípa rẹ̀ níbi ìgbẹ́jọ́ tó wáyé nílùú Kánò. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan nílùú Kánò ó ti sún ìgbẹ́jọ́ síwájú lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀ nípa èdè-àìyedè lórí àlééfà emir ti ìlú Kánò tó ń wáyé láàrin Aminu Ado Bayero àti Sanusi Lamido Sanusi. Aminu Ado Bayero tó jẹ́ emir karùndínlógún ní ìlú Kánò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ta ko ìdájọ́ kan tí ilé-ẹjọ́ náà gbé kalẹ̀ pé kò gbọ́dọ̀ pe ara rẹ̀ ní emir ìlú Kánò tàbí ṣe ojú rẹ̀. Ilé-ẹjọ́ náà pàṣẹ nígbà náà pé kí àwọn agbófinró kan lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé e, pé ṣe ni kán lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé e. Onídàájọ́ Amobeda Simon tó gbọ́ ẹjọ́ náà ó sún ìgbẹ́jọ́ síwájú lẹ́yìn tí ó gbọ́ àwíjàre igun méjèèjì. Agbẹjọ́rò fún olùpẹ̀jọ́ ilé-ẹjọ́ náà láti dáàbò bo ẹ̀tọ́ Emir Aminu Bayero kí ó sì má ṣe gba ẹnikẹ́ni láàyè láti dún mọ̀húrú mọ̀húrú mọ́ ọn. Agbẹjọ́rò àgbà fún ìjọba ìpínlẹ̀ Kánò, ìyẹn agbẹjọ́rò Mahmood Magaji, ó tako àwíjàre àti ẹ̀bi olùjẹ́jọ́ náà tí ó sì rọ ilé-ẹjọ́ pé kó fi ẹ̀yìn ọwọ́ dà á nù bí ìgbà tí à ń da omi ìṣanwọ́ nù tí kò wúlò mọ́. Onídàájọ́ Amobeda Simon sún ìgbẹ́jọ́ síwájú léyìí tí yóò jẹ́ ọjọ́ tí òun yóò gbé ẹjọ́ kalẹ̀ lórí ohun tí igun olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ ń béèrè fún. Bí ọ̀rọ̀ oyè emir ìlú Kánò ṣe ń fa awuyewuye láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Kánò ti yọ Ado Bayero gẹ́gẹ́ bíi emir ni àwọn méjèèjì ti ń ti ilé-ẹjọ́ kan bọ́ sí ìkejì láì ṣe pé à ń ti yàrá kan bọ́ sí kan, ó di woro sí woro, wóró sí woro. Ní ọjọ́ 11 oṣù kẹfà ní ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Kánò yóò gbọ́ ẹjọ́ tí emir kẹrìndínlógún ní ìlú Kánò, ìyẹn Sanusi Lamido Sanusi kejì, pé takí àṣẹ tí ilé-ẹjọ́ pa pé kí àwọn agbófinró ó rí i pé wọ́n yọ ọ́ kúrò láàfin. Wọ́n fẹ́ẹ́ gbé ẹjọ́ kalẹ̀ tó ta ko pé kí wọ́n lọ́ọ́ gbé e kúrò láàfin. Ilé-ẹjọ́ fòfin de Ado Bayero. Àwọn ìròyìn tó ṣíwájú eléyìí ní nígbà tí ilé-ẹjọ́ fi òfin de Ado Bayero, ìyẹn Aminu, pé kó dẹ́kun pípe ara rẹ̀ ní emir Kánò, kó sì kúrò ní ààfin ọ̀hún. Ilé-ẹjọ́ gíga tó jókòó nípìnlẹ̀ Kánò ó ti pa á láṣẹ fún Aminu Ado Bayero pé kò gbọ́dọ̀ pe ara rẹ̀ ní emir ti ìlú Kánò mọ́. Ilé-ẹjọ́ tún pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá láti lé e kúrò ní ààfin tó wà lọ́wọ́lọ́wọ́. Adájọ́ Amina Adamu Aliyu ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ajé, ọjọ́ 27 oṣù karùn-ún, ìyẹn oṣù tó kọjá, ọdún 2024 tá a jọ wà ní ọdún rẹ̀. Bákan náà ní ilé-ẹjọ́ fòfin de àwọn orí adé márùn-ún: Alhaji Nasiru Ado Bayero, Ibrahim Abubakar ẹlẹ́ẹ̀kejì, Alhaji Kabiru Muhammad Inuwa àti Alhaji Aliyu Ibrahim Gaya, Pé wọn kò gbọdọ̀ ṣàfihàn ara wọn gẹ́gẹ́ bíi Emir Bichi, Gaya, Rano àti Karaye mọ́. Àwọn ipò yìí ní ìjọba tó kógbá wọlé nípínlẹ̀ Kánò lábẹ́ Abdullahi Umaru Ganduje dá sílẹ̀ nípínlẹ̀ Kánò. Ilé-ẹjọ́ tí wàá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí, ìyẹn ní kòpẹ́kòpẹ́ yìí ni wọ́n máa bẹ̀rẹ̀ ìjẹ́jọ́ náà o. Ó ga o, kí ló wáá dé tí ọ̀rọ̀ ọba jíjẹ tó wá ń dà bíi ọ̀rọ̀ òṣèlú o? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìgbà tí ìjọba kan wọlé ló fi ìkan jẹ, ní ìgbà tí ìjọba ọ̀hún sì kúrò, ìyẹn ìjọba Umaru Ganduje, ní ẹlòmíín tún fi emir míì jẹ o. Ó wá di wípé àwọn náà ń lo ipò gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn. Ó ga o, àfi kí Ọlọ́run kó máa ṣàánú gbogbo wa ni o. Ọjọ́ Etí, ọjọ́ 24 ọdún 2024, ọdún ire tá a jọ wà yìí ní Gómìnà Yusuf fún Sanusi ní lẹ́tà ìdápadàsípò rẹ̀ ọ̀hún. Ìdápadàsípò yìí ló wáyé lẹ́yìn ọdún 4 gbáko tí gómìnà Kánò àná Abdullahi Ganduje yọ Sanusi bíi jìgá. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Kánò lábẹ́ ìṣàkóso gómìnà Abba Kabir Yusuf tún pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi kélé òfin gbé emir tó rọ̀ lóyè, ìyẹn Aminu Bayero. Gómìnà Yusuf ló pàṣẹ náà nínú àtẹ̀jáde tí alákòóso ètò ìròyìn iléeṣẹ́ ìjọba Sanusi Bature Dawakin Tofa gbé jáde láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta. Ẹ̀sùn tí ìjọba Kánò fi kan Ado Bayero ni pé ó ń dá họ́wùhọ́wù tó lè dá wàhálà ńlá sílẹ̀ kalẹ̀ láàrin ìlú Kánò, tó sì wàá ní àwọn ní láti tètè fi kélé òfin gbé e kó tóó pẹ́ jù. Ibi tí ọ̀rọ̀ náà sì dúró rèé o. Níṣẹ́ ni ọ̀rọ̀ di inú fu àyà fu bí ọ̀rọ̀ òye ìlú Kánò bó ṣe ń gba ọ̀nà mí-ín yọ lọ́jọ́ Àbámẹ́ta. Èyí kò ṣẹ̀yìn bí emir tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, Muhammadu Sanusi ẹlẹ́ẹ̀kejì, àti emir tí wọ́n yọ nípò Ado Bayero ṣe pe ara wọn ní ọba Kánò. Emir Sanusi ẹlẹ́ẹ̀kejì ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bíi ọba Kánò tó sì wà ní ààfin ìlú. Bẹ́ẹ̀ náà ni emir tí ìjọba yọ nípò Ado Bayero ti wà ní ààfin Nasarawa tó wà nínú ìlú Kánò bákan náà. Sanusi ẹlẹ́ẹ̀kejì tó wọ ààfin lórí ẹṣin pẹ̀lú ọ̀búrẹ́là lórí tó ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bíi emir. Ìròyìn yìí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ bá ń gbọ́ lọ fàáfàá, ìròyìn yìí gan ni. Ojú ibo lẹ máa ti rí ẹ lọ wà níbi tí ó ti ń sọ nípa ìjẹ́jọ́ Aminu Ado Bayero àti Sanusi tí wọ́n jọ ń gba ilé ẹjọ́ kan bọ́ sí kan bí ẹni gba yàrá bọ́ sí yàrá, woro sí woro, wóró sí woro.